Tuntun ni o. Silence. Moment of prayer.
الله لا اله الا هو الحي القيوم لا تأخذه سنة ولا بسم الله الرحمن الرحيم ولا يأتون بشيء من الأرض وسع كرسيه السماوات والأرض ولا يؤوده حفظهما ولا ولا قوة إلا بالله، لا حول ولا قوة إلا بالله، لا حول ولا قوة إلا بالله. Adúpẹ́ lọ́dọ̀ rẹ o.
Alhamdulillah.
Adúpẹ́ lọ́dọ̀ rẹ o.
Alhamdulillah.
Adúpẹ́ lọ́dọ̀ rẹ o. Alhamdulillah. Gbogbo tó bá ṣe fún wa, oní ọpẹ́ náà la fi fẹ́. Àwọn àdá ọpẹ́ náà orí tó jẹ́ ẹ̀rọ fi sẹ̀sì.
Àmín.
Ọkọ̀ ẹ̀ ọlọ́dà kò mọ̀jẹ̀ ọ̀pá yàn.
Àmín.
Mọ̀jẹ̀ ọkọlù yàn.
Àmín.
Mọ̀jẹ̀ wọn kọlù.
Pàwọ́ mọ́ pààyàn.
Àbọ̀ Ọlọ́run ọba tó dájú látọ̀dọ̀ Ọlọ́run ọba wa dákun sáà fi sórí ọkọ̀. Ẹni tí ọmọ wa, gbogbo ẹni tí ọmọ wa pátá, àtẹni tó ní o, àtẹni tí wọ́n fi ránṣẹ́ pé lọ́sìn nǹkan báyìí wa, dákun Ọlọ́run má jẹ́ wọn ó sí wa. Má jẹ́ kí ọ̀nà òdìgbò mọ́ wọn lọ́wọ́. Má jẹ́ kí gbòdò mọ́ wọn lọ́wọ́. Ọlọ́run ọba, gbogbo àwọn táwọn àbí tinú wa ń dùn oore báyìí náà rákùn sáà sí.
Àmín.
إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. الله الذي لا إله إلا هو عالم الغيب والشهادة هو الرحمن الرحيم. والله الذي لا إله إلا هو الملك القدوس السلام المؤمن المؤمن العزيز الجبار المتكبر سبحان الله يسكن الخالق والبارئ المصور له أسماء الحسنى يسبح له ما في السماوات وما في الأرض وهو العزيز الحكيم.
آمين. آمين.
Christian kan náà bá gbàdúrà. Christian.
Orúkọ Jésù.
Àmín.
Agbára ẹ̀jẹ̀ Jésù.
Àmín.
Ọlọ́run, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ẹ gba ọpẹ́ wa.
Àmín.
Ọlọ́run, ẹ gba ìyìn wa. Ọlọ́run, ẹ gba ọpẹ́ wa. Ọlọ́run, ẹ gba ìyìn wa. A dúpẹ́ wípé o pèsè owó tó fi ra ilé. Ọlọ́run, ẹ gba ọpẹ́ wa. A dúpẹ́ wípé wọ́n dájọ́ pé ìnílà fẹ́ lọ gbé, wọ́n dẹ̀ rí gbé. O jẹ́ kí ìbànújẹ́ dé bá wọn. Ọlọ́run, ẹ gba ọpẹ́ wa. O jẹ́ ká dúró ìṣẹ́jú kan pé àbó ṣe ń gbé mọ́tò bọ̀ nǹkan ṣe. Ọlọ́run, ẹ gba ọpẹ́ wa. Ọlọ́run, ẹ gba ìyìn wa. Ìjọ Ọlọ́run á fi mọ́tò ilé, Ọlọ́run, ẹ yà sí mi. Ọlọ́run, ẹ yà sí mi. Epo ló máa máa gbà, Ọlọ́run má jò gbẹ̀jẹ̀. Epo ló máa máa gbà, Ọlọ́run má jò gbẹ̀jẹ̀. Ọlọ́run ò ní ṣe lágbàna. Lórúkọ Jésù, a máa lẹ́gbọ̀n sí i, kò ní nàbúrò. Ẹ̀gbọ́n ńláńláńlá ló máa máa ní sí i. Ilé ńlá, mọ́tò tó jolè lọ, àrọ́mọdọ́mọ yín wọ́n máa máa rórí rẹ̀ ṣe. Gbogbo àwọn tá à ń ṣe congratulation, Ọlọ́run jẹ́ ká náà lè ṣe. Àbáwá rẹ̀ tí ó dùn mọ́ nínú, Ọlọ́run fi ẹ̀jẹ̀ ní ẹ kó fi rà. Tó bá wò yín kó fọ́ dànù.
Àmín Jésù.
Tó bá ròbí sí yín kíbi jẹ́ ti.
Àmín Jésù.
Lẹ́yìn eléyìí kò ní jáṣe.
Àmín
A máa lọ síwájú ni, a máa pọ̀ sí i. Ah, eléyìí wá kéré nǹkan tí mo rà, irú òun bẹ́ẹ̀ ló máa fọ́.
Àmín.
God will continue to provide for you. I cover your children with the blood of Jesus. Torí mọ́tò kò gbọmọ lọ́wọ́. Torí mọ́tò kò gbàyà lọ́wọ́. Oore ńlá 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 Ọlọ́run máa ṣe fún wa. Inú industry, Ọlọ́run aṣọ yín di olókìkí. Jésù Olúwa wa.
Ẹ wá,
Cover this car with the blood of
Ẹ má gbà, ẹ má gbà, ẹ má gbà, ẹ má gbà.
Ẹ má ti gbà. Ọmọ tálákà.
Ẹ fi wé mọ́tò yìí, ẹ bá ń gbá mọ́tò èmi lẹ́ ń gbà. Ṣé anybody ò tí ì ra nǹkan tuntun lọ́dọ̀ yìí tẹ́ bá máa ṣe? Ẹ ẹ ẹ ẹ
Orí is fine.
Ó nàmú. Ó nàmú.
Kò sí dọ̀tí.
Ẹ máa gbọ́, èèyàn máa ń ṣoríire táburú máa ń tẹ̀lé.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run ní jẹ́ ká burú tẹ̀lé. Ọlọ́run jẹ́ ká burú tẹ̀lé. Ọlọ́run torí pé ẹ ra nǹkan yìí. Dó inú àwọn kan dùn, inú àwọn kan ò ní dùn. Àmọ́ àwọn tí inú wọn ò ní dùn, Ọlọ́run ní jẹ́ kán ní kápá lórí.
Àmín o.
Ní kápá lórí ẹbí yín.
Àmín o.
Atákéré kò lè mọ ọmọ inú ẹ̀ wò. Wọ́n bá lé yín tí wọ́n bá bá yín, wọn ò ní bá ara yín.
Àmín o.
Bá ọmọ yín o.
Àmín o.
Báyàwó yín o.
Àmín o.
Tínú wọn ń dùn fún yín náà tó ń ṣàmì tó ń ṣàdúrà látàárọ̀, Ọlọ́run àbúrò ní bẹ́yìn.
Àmín o.
Àbúrò ní bá yín o. Gbogbo eré tó ní kálukú ń lé tẹ̀lé sọ síta yìí tẹ̀lé sọ síta, Ọlọ́run àjẹkọ̀ wọn tó Ọlọ́run nàbí wájú Ọlọ́run. Ọlọ́run Musa, Ọlá Isa, ọlẹ́ni tí ò dáàrin wa rí tó ti dáàrin wa lónìí. Ọlẹ́ni tọ́lọ́run fẹ́ràn jù táwọn ò mọ̀. Ọlọ́run mọ́ṣá wọlá pé ojú wa lọ gbogbo ọ̀nà àmọ́. Ọlọ́run jámọ̀ jọ̀ta wa lọ. Àdúrà wa jẹ́ mọ̀ gbà. Ẹ̀ṣẹ̀ mọ́ ń dènà àdúrà o. Èyí téèyàn mọ̀ mọ̀ ṣe, èyí téèyàn mọ̀ mọ̀, èyí téèyàn jogún bá ìdílé ìyá àbí ìdílé bàbá, àbí èyí téèyàn ṣe fúnra rẹ̀ intentionally or not intentionally. Ọlọ́run dárí ẹ̀ṣẹ̀ wa jì wá. Dárí ẹ̀ṣẹ̀ wa jì wá. Àdúrà tó ti ń bá látà jẹ́ kó ṣẹ. Kó wá sínú ṣẹ. Ẹni tí ó bá fẹ́ ṣe oríire tó jù báyìí lọ lẹ́yìn mọ́tò ẹ̀ rà lé o. Lẹ́yìn ilé tẹ́tí ní kò tún ní bàjẹ́ o. Yóò mọ̀ dá sí ni. Yóò mọ̀ dùn ní o. Ilé kan ẹ jẹ́ ká wá kí Fátíà.
Lálùbáríkà àwọn fẹ̀yìn ké.
Bismillahirrahmanirrahim. Fatiha àlùbáríkà.
Alhamdulillahi Rabbil alamin. Maliki yawmiddin. Iyyaka na'budu wa iyyaka nasta'in. Ihdina sirata alayhim ghayril maghdubi alayhim waladdallin.
Congratulations, sir.
Congratulations.
Back to work.